And fufu powder. And today, some of those beneficiaries whose farm produce have been harvested, the ministry bought their cassava, and that cassava is going to be given to another set of beneficiaries for the processing of tapioca and fufu powders. These tools are not just items. They are stepping stones to stability, self-reliance, and success. Your success will become the catalyst for further growth, inspiring the next generation of micro-entrepreneurs across our state. Before I conclude, I will express my deepest gratitude to Mr. Governor, Mr. Selebu, Mr. Ifoshi.
Sẹ́lẹ̀bù.
That applause is not enough.
Sanwó-Olú ṣeun tó wù wá lórí. Sanwó-Olú hùwà tó tẹ́ wá lọ́rùn. Sanwó-Olú ṣeun tó wù wá lórí. Sanwó-Olú hùwà tó tẹ́ wá lọ́rùn. Sanwó-Olú ṣe títí ọlọ́dà gẹ́rẹ́gẹ́, ìrónilágbára kò gbẹ́yìn o. Ìrónilágbára kò gbẹ́yìn o.
Ẹ ṣé, thank you very much.
Ọ̀jọ̀gbọ́n ni yéé, ọ̀jọ̀gbọ́n ni gómìnà wa yìí o.
Thank you very much. So today, under your guidance, Mr. Governor, we are empowering 1,700 Lagosians, each equipped to build a brighter future for themselves and their families.
Ṣé ẹ rí iṣẹ́ wa àbẹ́ orí iṣẹ́ wa? Ẹ wò gbòòrò wò, ìgboro ni ẹ wò, ṣé orí iṣẹ́ wa?
Thank you very much. To our beneficiaries, I congratulate you this morning, and I beg you, I really, really beg you, do not sell this equipment. They are meant to empower you. They are meant to move you from this level to the next level. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Gbogbo irinṣẹ́ wọ̀nyí kò ń ṣe fún títà o. Kò ń ṣe fún títà o. Kẹ́ lè fi lè tọ́jú ara yín, kẹ́ tọ́jú ọmọ, kẹ́ tọ́jú ọkọ, kẹ́ tọ́jú ilé ni o. Púpọ̀ nínú yín ti kọ́ṣẹ́ ọwọ́, ṣùgbọ́n ẹ̀ lówó láti ra irinṣẹ́. Ìjọba dẹ̀ ti dìde, ìjọba Babájídé Olúṣọlá Sanwó-Olú, Mr. Selebu, wọ́n ti dìde, wọ́n ti ra irinṣẹ́ fún yín.
Sẹ́lẹ̀bù. Sẹ́lẹ̀bù, sẹ́lẹ̀bù, sẹ́lẹ̀bù.
Ẹ má fi tàràkà o.
Sanwó-Olú tilẹ̀kùn mọ́ o, ó fi kọ́kọ́rọ́ pa, ó tilẹ̀kùn mọ́ o, ó fi kọ́kọ́rọ́.
Ẹ ṣe púpọ̀ náà àwọn tó ti wá bí tẹ́lẹ̀ tó ti gba irinṣẹ́ yìí, àwọn náà ti dẹni tó ń gbàyàn síṣẹ́. Àwọn kan ní wọ́n máa wá sọ̀rọ̀ lẹ́nìí, ẹ máa gbọ́ testimony wọn. Mo gbàdúrà fún gbogbo yín náà o, wípé eléyìí tẹ́ wá gbà lẹ́nìí á dìgbà dirun sí yín lọ́wọ́ o. Ẹ fi ṣe nǹkan re o, ẹ fi tọ́jú ọmọ o.
Àmín.
Congratulations o. Thank you very much.
Iṣẹ́ wa bẹ́ orí iṣẹ́ wa.
Èyí máa dùn tó ee. Èyí máa dùn tó ee.
Thank you so much, the Honorable Commissioner for Women Affairs and Poverty Alleviation, for that welcome address.
Èyí máa dùn tó ee. Tí gbajúmọ̀ o. Ayé lè o. Èyí máa dùn tó ee. Tí gbajúmọ̀ o. Ẹni bá sọ pé kò dùn tó, kó ṣe tiẹ̀ káwòrán o.
The explicit. Thank you so much, the Honorable Commissioner. While the Honorable Commissioner was about ending her speech, the First Lady of Lagos State, ably represented by the wife of the Deputy Governor, came in. I would like to acknowledge the presence, with the kind permission of Mr. Governor, the Wife of the Deputy Governor of Lagos State, who is representing the First Lady, Mrs. Oluremi Hamzat. You're welcome, ma'am.
Ààrẹ bá wa ká lọ, ààrẹ pẹ́ aláàrẹ̀ ògùn mọ́dẹ̀dẹ̀, èrò yà bá wa ká lọ, ààrẹ pẹ́ aláàrọ̀ ògùn mọ́dẹ̀dẹ̀, ìlú Hamzat rèé, ọkọ rẹ̀ ní ọlọ́yàyà máma tiwa, ìlú Hamzat rèé o, ọkọ rẹ̀ ní ọlọ́yàyà máma tiwa, èrò yà bá wọlé o, ẹ bá wa kí dókítà bàbá.
Ẹ ṣé gan, wọ́n á kí igbákejì gómìnà tí wọ́n bá délé. On this note, Mr. Governor, sir, for just 3-4 minutes, we have a dance performance by Explicit Group. Can we have you, please? Just 3 to 4 minutes, please.
When are we gonna stop singing about Africa? Tell me when are we gonna stop singing about Africa?
You wanna try? Every time you see. Do you remember when we fell in love? We were young and innocent then. Do you remember how it all began? It just seemed like heaven, so I did. Do you remember back in the fall? Remember together all day long. Do you remember us holding hands? Remember each other's eyes we stand? Do you remember the time when we fell in love? Do you remember the time when we first met, girl? Remember the time? Oh, I do you remember the time? Do you remember how we used to talk? You know, we'd stay on the phone at night till dawn. Do you remember all the things we said? Like I love you so I'll never let you go. Do you remember back in the spring? Remember every morning birds would sing. Do you remember those special times? Remember just go on and on in the back of my mind. Remember the time we fell in love. Remember the time when we first met, girl. Remember the time? Oh, I remember the time. Those sweet memories will always be dear to me. And girl, no matter what was said, I will never forget what we did. Now, baby, do you remember when we first met, girl? Oh, I remember, my baby. 'Cause I remember all in my mind, girl. Oh, I remember my baby. Do you remember, girl? On the phone, you and me. Till dawn, till three. What about us, girl? Do it, do it, do it, do it, do it. In the park, on the beach, you and me, in Spain. What about in fall? At the dawn, do you, do you, do you, do you, do you, do you, do you? Yeah, yeah.
It's Maestro on the beat, baby.
Ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o. Ó ṣọ́jú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́lẹ́ máa rí. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Èmi jáyé orí mi, adé orí ọ̀kìn. Kí dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kìn. Kí má dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kìn. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kìn. Ìran ẹ̀yà kìnìún Júdà adé orí ọ̀kìn. Gbòǹgbò ìdílé Jésè adé orí ọ̀kìn. Àánú mo gbà adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbòǹgbò fọ́lẹ̀ adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbòǹgbò fọ́lẹ̀ adé orí ọ̀kìn. Kì í ṣe fẹ́yẹ̀kẹ́yẹ adé orí ọ̀kìn. Kì má bẹ́ ṣe fẹ́yẹ̀kẹ́yẹ adé orí ọ̀kìn.
Thank you so much for that performance.
Ọmọ Síkírù Àyìndé Barrister adé orí ọ̀kìn. Síkírù Àyìndé mo ń jẹ́ṣẹ́ tó rán mi o adé orí ọ̀kìn.
Thank you. Thank you, thank you.
Lórí eré Fújì adé orí ọ̀kìn. Kò dẹ́ni bàjẹ́ ọ̀ọ́mù adé orí ọ̀kìn.
Ẹ ṣé gan-an. Thank you very much for that wonderful performance.
Ojú pẹ́ orí mi adé orí ọ̀kìn.
Thank you, thank you very much.
When are we gonna stop singing about Africa? Tell me when are we gonna stop singing about Africa? When are we gonna stop singing about Africa?
Thank you very much.
Tell me when.
What's up, my people? They call me Olumix, aka the Jilo Master, and I'm hanging out with the baddest DJ, DJ Flem.
On this note, we would like to take a goodwill message, as I would like to invite the wife of the Deputy Governor, Mrs. Oluremi Hamzat, for a goodwill message. Your Excellency, ma'am.
Ẹ wo gèlè gẹ́ngẹ́ lórí àjígbọ́tọmọ. Ẹ wo gèlè gẹ́ngẹ́ lórí àjígbọ́tọmọ. Ayé ló jẹ́ ò ní jìyà. Ẹ wo gèlè gẹ́ngẹ́ lórí àjígbọ́tọmọ. Mọ́mí o, wá pẹ́ láyé. Mọ́mí o, wá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú afọlójú kò sẹ́nu tírélà àkùtù ẹ̀. Nítorí obìnrin ládé kan, obìnrin ládé kan, obìnrin ládé kan táwọn ọkùnrin ò ní o. Àwa la bí dọ́tọ̀, àwa la bí dọ́tọ̀, àwa la bí gọ́gán táwọn ọkùnrin ń fà mọ́ra.
Ẹ ṣé, ẹ ṣé.
Obìnrin rere láwa. Obìnrin rere láwa. À ń tọ́jú ọkọ wa. À ń tọ́jú ọmọ.
Thank you, thank you, thank you. Ẹ ṣé, ẹ ṣé, ohùn yín ò ní kan. Ṣé ẹ rí iṣẹ́ wa, àbẹ́ ẹ rí iṣẹ́ wa?
Orí iṣẹ́ wa.
Ẹ wò.
Ẹ wò gbóró wò.
Ẹ wò ṣe rí iṣẹ́ wa. Ẹ má fọ̀tẹ̀ ṣe o, ṣọ́ọ̀ṣù ni. Wọ́n ò rí ni, wọ́n lajú wọn, wọ́n wòran.
Àwòrán.
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa.
Ẹ wò gbóró wò.
Ìgboro ni ẹ wò ṣe rí iṣẹ́ wa.
The governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu.
Mr. Salem. Good afternoon, sir.
The chairman, House Committee on Women Affairs and Poverty Alleviation, Honorable Princess Omolara Oyekan Olumegbon, ably represented by the Special Advisor on Women Affairs and Poverty Alleviation, Lagos State House of Assembly, Mrs.
Màmá nìyẹn.
Bolanle Afolabi. Members of the State Executive, members here present, especially Honorable Mrs. Cecilia Bolaji Dada, àwọn ló ní nǹkan ìní.
Members of the Body of Permanent Secretary here present, especially Mrs. Ajibike Onigbanjo, Permanent Secretary, Ministry of Women Affairs and Poverty Alleviation. Principals and instructors of various skills acquisition centers here present, head of government agencies and parastatals here present, all beneficiaries of today, Micro Enterprises Supportive Initiative Program, other distinguished invited guests here present, gentlemen of the press, ladies and gentlemen, I said good morning to each and every one of us. Ẹ káàárọ̀ o, ẹ kú iṣẹ́ o, Olúwa wà pẹ̀lú wa o, a ní dààmú o. Let me first apologize on the absence of my darling sister, the First Lady of Lagos State. She sent her greetings to you. Ṣé mọ̀ pé iṣẹ́ máa ń pọ̀ tá a máa ń ṣe. Irú èní àti kọ́kọ́ lọ fún work. So wọ́n tún ní another place tán lọ. Wọ́n nífẹ̀ẹ́ yín gidigidi gan lọ́kàn òun. So she said I should greet all of you. Pé congratulations to each and every one of you. Wọ́n deserve kẹ́ fún wọn látẹ̀wọ́ pọ́n tiẹ̀ kí yín. And I'm going to read our speech to you. I am honored to join all of you at this significant event that commemorates the first quarters of the year 2025 Micro Enterprises Support Initiative, MERCY Program. I would like to start by acknowledging the efforts of the Ministry of Women Affairs and Poverty Alleviation for organizing this impactful initiation. The state dedication of empowerment, of empowering women and those especially vulnerable through poverty alleviation is truly commendable. The MERCY Program is a shining example of this administration commitment to creating opportunities for economic growth and development, particularly for women and other young and needy members of our society and state. This initiative has not only provided financial support of numerous micro-enterprises, but has also equipped them with the necessary skills and training to strive in their respective industries and endeavors. It is of note that countless individuals have benefited from the program and they have turned their passion into successful businesses that sustain their families. However, we are not just here to celebrate her success. We are also here to acknowledge and challenges that we still lie ahead. We recognize that there is still much work to be done to address the system inequality and barrier that prevent many individuals from accessing economic opportunities. Therefore, I urge all stakeholders to remain steadfast in their pursuit of empowering our people to reach their full potentials. Together, we can build a brighter future for our state and for our nation, where every individual has access to opportunities for economic growth and development. At this point, I commend the Ministry of Women Affairs and Poverty Alleviation, led by the Honorable Commissioner, Mrs. Cecilia Bolaji Dada, for her visionary leadership and unwavering commitment to this cause. I am confident that the program, MERCY Program, will continue to yield positive outcome for our citizens. I would also like to commend the beneficiaries of MERCY Program for their hard work and dedication to their businesses. Let me emphasize that this program prepares the beneficiary to acquire a vocational path, vocation apart from conventional education that enables them to engage in economic enterprises rather than waiting for regular employment. Please let this be support have multiple positive effects on each and every one of you. While acknowledging other guests and top government functionaries present at this formidable forum, I enjoin you all to continue your support for Lagos State, where every individual has the opportunity to reach their full potentials. Thank you for listening. Ìgbéga ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe gbogbo wa ni.
Ènìyàn.
I'm not going to waste Mr. Governor's time to explain in Yoruba.
So all we are saying is that we should all take advantage of the empowerment that the state government is giving us today. We should not go and sell it. Let us use it to empower others. By the time you start using it, you are able to employ other people. And by doing that, that is definitely reducing the scale of our employment. May God help you. God bless you all.
Ènìyàn gidi ni tẹ́ bá délé kẹ́ ẹ bá wa kí. Gọ́vnà Sanwó-Olú ènìyàn gidi ni tẹ́ bá délé kẹ́ ẹ bá wa kí. Ìbíjọ kẹgbà yìí ó ṣènìyàn. Ènìyàn gidi ni tẹ́ bá délé kẹ́ ẹ bá wa kí. Kẹgbà yìí ó ṣènìyàn. Ènìyàn gidi ni tẹ́ bá délé kẹ́ ẹ bá wa kí.
Hello. Thank you very much, Your Excellency, for those words of advice and encouragement. On this note, we'd like to take testimonials, and we just have two people to give testimonies. First, I would like to invite Saliu Esther. He's one of the beneficiaries in the years past. I want to tell us our experience and how this has turned around our business and even our life. Catering.
Sanwó-Olú tilẹ̀kùn mọ́ ó fi kọ́kọ́rọ́ pa. Ó tilẹ̀kùn mọ́ ó fi kọ́kọ́rọ́ pa.
The governor of Lagos State, the governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu, the deputy governor. Okay. Good morning to you all. I was a beneficiary of this program last year. I was being given a two-phase burner, gas, and other equipment. And this had really helped me in my business. It improved my productivities, even cost effective. And presently, I want to boldly say that this also helped me in delivery on time. So presently, I want to tell you that I have two workers working with me, and this made me to be an employer of labor, and I'm still striving to do more. To the governor, sir, and Mas, I want to thank you for the work you are doing, and I want to say, please, do more so that this can reach every homes in Lagos State. By so doing, we can be able to eradicate poverty, and we can be able to build the youth nationwide. Thank you, sir. God bless you.
Thank you very much. For the next person, who is the last person for this session, is Sulaiman Rashidat. Sulaiman Rashidat, beneficiary of POS machine and other things. Rashidat.
Sanwó-Olú tilẹ̀kùn mọ́ ó fi kọ́kọ́rọ́ pa. Ó tilẹ̀kùn mọ́ ó fi kọ́kọ́rọ́ pa. Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa.
Ẹ káàárọ̀ o, gómìnà wa, a dúpẹ́ lọ́wọ́ yín o fúnṣẹ́ ribiribi tẹ́ ṣe fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run ó túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. A dúpẹ́ lọ́wọ́ ìyá wa, ìyá dáadáa, Ọlọ́run ó kún yín o. Ọlọ́run ò ní ṣe ìláṣemọ́ fún wa. Pẹ̀lú gbogbo àwọn tíìmù yín látòrí àwọn wáìpà, ìyá wa Sàlámì, ìyá wa Yáyá, Ọlọ́run ó máa bá wa dúpẹ́ fún yín o. Ọwọ́ yín lẹ́ fi gbẹ̀tọ́ yín o. Gbogbo ìgbà tẹ́ bá máa gbẹ̀tọ́ yín, ẹ̀ ní fàìsàn gbà o, ẹ̀ ní gbà nínú ìnira o, láṣẹ Ọlọ́run ọba.
Amina.
Èmi ni jẹ́ nìkan nínú àwọn POS machine ní ọdún tó kọjá. POS yẹn ó rọrùn díẹ̀ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tó yá, àwọn ọmọ mi ní pé kí n máa lo account number mi, kí n máa fi ṣe transfer, pé so ó tún máa jẹ́ kó rọrùn, ṣùgbọ́n sì ó ti rọrùn. Ọlọ́run máa rọrùn fún gbogbo wa o. A dúpẹ́, ṣé o. Ọlọ́run bá kún yín lọ́wọ́ o. Èkó ò ní bàjẹ́ o.
Ó bàjẹ́ tì.
A dúpẹ́ lórí lọ́wọ́ gómìnà wa, Ọlọ́run túbọ̀ kún yín o. Ẹ ní ṣàṣetì o.
Àmín.
Thank you so much for those testimonials. Distinguished ladies and gentlemen, this is the moment we all have been waiting for. During the preparation for the second term in office of Mr. Governor and his darling brother, the Deputy Governor, he did adopted the theme Greater Lagos Rising. Indeed, you all will agree with me that Greater Lagos is indeed rising. Since the emergence of Mr.
Sẹ́lẹ̀bù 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 Gọ́vnà Sanwó-Olú.
Governor for second term, Lagos State has never remained the same. On this note, for his keynote address, I would like to invite the Governor of Lagos State, Mr.
Sẹ́lẹ̀bù. Ọkọ̀ Ìbíjọkẹ́.
Sellable, Mr. Projects, Mr.
Sẹ́lẹ̀bù. À ń gbádùn ẹ.
Infrastructure, Mr. Welfare, of Mr.
Òyìnbó ti gbádùn sìgá tó sẹ́lẹ̀bù.
Governor of Lagos State, Mr.
À ń gbádùn ẹ o.
E for She.
Òyìnbó ti gbádùn sìgá tó sẹ́lẹ̀bù.
Please let's put hands together for Mr. Governor, please.
Sẹ́lẹ̀bù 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 sẹ́lẹ̀bù. Gómìnà Sanwó-Olú. Ọkọ̀ Ìbíjọkẹ́. Sẹ́lẹ̀bù. À ń gbádùn ẹ o. Bóyìnbó ti gbádùn sìgá tó sẹ́lẹ̀bù. À ń gbádùn ẹ o.
Sẹ́lẹ̀bù sẹ́lẹ̀bù.
Bóyìnbó ti gbádùn sìgá tó sẹ́lẹ̀bù.
Ẹ ṣé,
Ó dá mi lójú. Bẹ́ẹ̀ kúkú lọ ní gbó bí ò lè rà bí ò lè fà o.
ẹ ṣé, ẹ ṣé, àsìkò tí lọ ní.
Ó dá mi lójú.
Ẹ ṣé, àwọn oní tẹlifíṣàn náà ní wọ́n bá tún fowó kún ní o. Thank you very much. Thank you. Please be seated. Thank you very much. Thank you very much. To all the beneficiaries, please give yourself a big round of applause. Ẹ ti ẹ̀ dìde kárí yín. Ah, ẹ ti ẹ̀ pàtẹ́wọ́ fúnra yín. Ok, ẹ pariwo, ẹ pariwo, ẹ pariwo, ẹ kàn gbọ́. Aha. Thank you. Sit down like champions. Thank you very much. The wife of Mr. Deputy Governor, Mrs. Oluremi Hamzat, here also heavily representing Madam First Lady. Thank you very much for coming. The representative of the chairman of the House Committee on Women Affairs, thank you very much. Cabinet members that are here, especially the Commissioner for Women Affairs. Wọ́n máa ń ní pé dáadáa dáadáa, àbí? Ṣé ó dá gan ni? Okay, it's okay, it's okay, it's okay.
Dáadáa bàdá mọ́ṣẹ́ dá.
Mo kàn fẹ́ ṣe ọ̀pọ̀.
Dáadáa ṣiṣẹ́ dáadáa dáadáa mọ́ṣẹ́ dáadáa dáadáa.
Okay now. Okay, thank you. Body of Permanent Secretary. You have a new one now. GBK, àbí? Onígbàǹjo, báwo orin wo la máa kọ fóun? Gbàǹjo, gbàǹjo.
Ojú
Thank you, thank you.
àti kẹ́lẹ́ wà ojú o. Màmá dára, màmá dára láwùjọ obìnrin àti kẹ́lẹ́ wà ojú.
Thank you very much. All of our principals of our various skill acquisition centers, heads of government agencies. I've greeted all our beneficiaries today. You are the reason why we're here. Thank you very, very, very much. You know, I envision, and it's not a far-fetched vision, where we should be able to empower almost every woman, almost every young person, almost every aspiring entrepreneur with either a skill, a tool, or a resources. I envision where it will be a Lagos where confidence will enshrine and will come out from all of our young people, from all of our women. Because it's only when we have trained you, we have empowered you, and you exude that confidence that indeed you can build a business that will be successful and will thrive. And so in that vision, I see micro-enterprise support as one of the very critical ways in which we can jump and we can cross border and we can reach you. It's a big, massive city. It's a big state. But it's only when we have Micro enterprises like what we're doing. And this will be maybe like the 8th or the 10th that we have done in the last 5 years. Every year we do like 3 or 4, so we have lost count. But it's only when we continue to do that, that this my vision, that I think I see, will fully come to reality. And we're systematically delivering on that. And so that's why I want to commend the Ministry of Women Affairs and Poverty Alleviation, who yet again has taken another bold step. The initiative is not only key for administration's performance, it's also meant to alleviate poverty. It is meant to give you the real dividend of democracy, what you can feel, you can touch, you can see. To say that a government, oh, with all these their Turenchi, Dogon Turenchi, they've done something for me. That's what all of this thing is about. It's not necessary that we're going to give you hundreds of millions and rest of it. But even if it's a small thing that can make you live your life comfortable, be an employer by ensuring, like we've listened to some of the testaments, employ 1 or 2 people or 3 people, then you are beginning to grow your life. And so these are all businesses that we believe are women-led and are driven by this ministry. And we can see that indeed when they do it, we'll continue to see sense of commitment, we'll continue to see a deliberate action to uplift at every time one entrepreneur, to uplift one family member. And by doing an entrepreneur, by doing a family member, by extension, you are doing a community. And once you have done a community, ultimately you are doing the state. From one person goes to a family, from a family goes to a community, from a community, it goes to a local government, and it eventually gets into the state. That is how development happens in stages. And you see me when I was coming in, just to also test it. I'm sure I asked about 8 to 10 of you, have you collected this before? They all said no. Have you collected this before? Because I needed to do a spot check to be sure that they are not giving it to the wrong person or they are not giving it to the same person that have collected this before. And so when I was coming, I was asking people independently, and everybody was the same answer. This is the first time that they are getting this. So what that tells me is that our intervention is reaching you in one form or the other. In this kind of intervention, we've done close to 10 billion naira. Close to 10 billion naira over the years, just to be able to buy you something that you can hold on to, something that you can use to start your own life, something that you can use to start a business. And so we believe that this is working, and these are what we call the real dividends of democracy. Yes, we will continue to build schools. Yes, we will continue to build hospitals. Of course, we will continue to build roads. We'll continue to build community centers. We'll continue to ensure that we support the creative industry, the tourism, all of those things we'll do it. But once we do small things like this, these are some of the ones that you can touch, you can feel as an individual that government has come through for you. And so today, I'm thrilled that another almost 2,000 of you, 1,750, that have been trained, that have been nurtured, both women, some men, but more importantly, youth. You are part of the ecosystem that is called the Lagos economy. You don't have to come to Alausa to be part of that. All you need to do, and which you need to tell the others, is to ensure that when the next set of training starts, make yourself available. Reach out to any of our skills development centers. And once the training starts, dedicate yourself. If it is 6 months, if it is 9 months, if it's what, Make sure that you take it very serious. Because at the end of it, government will come to support you. And they give you the needed capital, the needed skill, the needed equipment to be able to unlock your potential and to be able to stand as an individual with dignity. With dignity. To say that today, I'm a fashion designer, I'm a caterer, I'm a sewing mistress, I'm a carpenter, I'm a barber. With dignity of labor. You can raise your hand up and know that you are not begging from anyone. You are using your hand, the skills you have learned, the trade you have learned with your hand, you are feeding yourself. And by extension, you'll be feeding your family. That is how development happens everywhere in the world. And so as beneficiaries today who are receiving this, I'm told with some grants, we believe it's a tremendous opportunity for you to use it wisely, to grow your business, to be able to create jobs, and over time support others. Your success is indeed our success. Your progress is indeed our progress. Because it's only when we all progress together that the state progresses. It's only when we all succeed together that the state succeeds. So it's not about the governor, it's not about the commissioner or cabinet members, it's about each and every one of you that have been given the opportunity here today. And you've been given this opportunity free of charge. The training were done free of charge. The equipment you are going to be given are free of charge. So the minimum we'll expect from you is to make sure that you use it well. Please, don't sell it. Don't say that because your house rent is due, then the sewing machine they've given to you, you want to sell it. Or the equipment they've given to you. Please don't. Don't say because there's a pressure that your brother wants to get married and there's pressure on you to buy aṣọ ẹbí, you want to sell it. You cannot do that. Because the wedding will come and go. The ceremony will come and go. But this one is your life. This one is what will make you somebody. And you start by inching it small by small by small. Are you going to promise me? Are you? I cannot hear you. Thank you. And that promise is important because we spoke with you. We just didn't went ahead and procured these things. We discussed with you. We asked you what you wanted. And it was based on what you have learned, what you have been trained on, that we did this to you. So it's a bottom-on approach. It wasn't that we just woke up and we believed that we should go and buy this thing. No. It was based on your need. And it was based on your requirements. That if you do this for me, I haven't gone through this training, then I can stand with my two feet. And so on your behalf, let me thank all your teachers, all your lecturers, all your tutors. Let's clap for them. On your behalf, let's also encourage the Ministry of Women Affairs and Poverty Alleviation. On your behalf, we will thank the Permanent Secretary and the Honorable Commissioner. And so to you, we want to encourage you to be a shining shine, to be a shining star in your community, in your family. Show them that they thought that cannot, nothing can come out of it. Something is coming out of it. You that your neighbor or your siblings that believe that you cannot use your hand to do anything, you are going to go back home and tell them, this my hand will do something because this government have supported me.
Wow.
But the success or the road to success is not just overnight. Don't believe that once you have the machines and you are praying over the machine, that money will come in. No. Prayer is there. You've gotten the machine now. It's hard work that will give the money.
And it is the commitment that you give to your customers that will make them come back. If they are come to you as a barber, make sure that you are cutting their hair well. If they are coming to you as a sewing mistress, make sure that is the design or is the cut that they've asked you to do that you've done for them. If they have come to you as a caterer, make sure that the food you are cooking for them is tasteful and there's value in what it is. It's only when you do that that they will do what? They will come back again, and they will come back again, and they'll be able to tell others that if you are looking for the best barber or the best sewing mistress in this community, go to this person. That's how it happens. And that's what I want to encourage you to do. Because once you do that, then, like I said, we're building a community. And by extension, we're developing the economy of the state. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni o. Ẹ mọ̀ pé ẹni tó bá ń sọ òyìnbó jù nílé àná. Ẹ̀dẹ̀ sáà kankan máa ń bì kankan náà, but bọ̀kẹ́ bá lè gbọ́ mi kókó kó ni. Inú mi dùn pé mo rí gbogbo yín lénìí náà. Eléyìí tá à ń ṣe yìí, a ti ṣe é ní àìmọye ìgbà. Mo dẹ̀ sọ pé tá bá ti tọ́jú orí kan, a ti ń tọ́jú ìdílé kan nìyẹn. Tá bá ti tọ́jú ìdílé kan, a ti ń tọ́jú agboolé kan nìyẹn. Tá bá tọ́jú agboolé kan, a ti ń tọ́jú gbogbo àyíká kan nìyẹn. Tá bá dẹ̀ ti tọ́jú àyíká kan, ó di dandan pé a ti ń tọ́jú state wa nìyẹn. Bó ṣe rí káàkiri nìyẹn. Inú mi dùn pé ẹ ti fi àyè sílẹ̀, ẹ ti kọ́ ẹ̀kọ́ yẹn. Nígbà tẹ kọ́ tán, ẹ̀yin nǹkan tẹ ní pé ká rà fún yín nì, a dẹ̀ ti rà. Ẹ̀bẹ̀ mi àti àdúrà mi ni pé ẹ má lọ gbé ta o. Ẹ má gbé ta o. Ẹ ti kọ́ṣẹ́, iṣẹ́ ọwọ́ ni. Ẹ̀yin náà lè di èèyàn pẹ̀lú iṣẹ́ ọwọ́ tẹ ti kọ́. Ẹ̀yin tó ti sọ pé kò sí nǹkan kan tó lè jáde ńbẹ̀, Jerusalem yìí ti dé, nǹkan máa jáde ńbẹ̀ o. Ẹ bá dé lé tọ̀ sí, ẹ̀yin náà kẹ́ ti fìlà, kẹ́ jẹ́jẹ́lé ńsẹ̀, kẹ́ yan fana pé Sanwó-Olú ti ṣe fún wa o, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ wọ́n ti rí pé mi ò lè rí ṣe. Ẹ̀hẹ́n. Kẹ́yìn náà wá ìtọ́ ẹ ti kọ́ yẹn, kẹ́ wá múṣẹ́ yẹn kẹ́ fi ṣe. Àdúrà yín ti gbà, kẹ́yìn wá jára múṣẹ́ yẹn ni. Because tẹ bá ti ṣe lẹ́ẹ̀kan, tẹ bá ti ṣe lẹ́ẹ̀mejì, ìròyìn á máa lọ ládùúgbò káàkiri pé ṣo fẹ́ ṣe bọ́ńpọ̀ fún ni, o fẹ́ dáná ni, lọ bá ìyá alágbájá, lọ bá àǹtí kìíní kan. Bó ṣe máa lọ nìyẹn. Bí 2,000 tó máa di 10,000, tó máa di 20,000, tó máa di 100,000 mọ́ yín lọ́wọ́ nìyẹn. Bó ṣe máa rí nìyẹn. Inú mi dùn pé gbogbo yín náà lẹ jáde lénìí. So mo bá yín dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùkọ́ yín o, tó ń kọ́ yín dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́? Mo bá yín dúpẹ́ fún wọn. Mo dúpẹ́ lọ́wọ́ ministry náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ kí eléyìí kó ṣeé ṣe fún wa. Ìjọba yín ní ìjọba yìí. A dẹ̀ ṣe lè fún kó wáyé pé bóyá kò ń ṣe pé a kàn ń sòyìnbó nìkan. Yes, à ń kọ́ school, à ń kọ́ ilé ìwòsàn, à ń ṣe títì fún yín, à ń ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n eléyìí àjẹmọ́nú tí yín ni. Eléyìí ó jẹ́ nǹkan tẹ̀yin gbé lọ tẹ́ máa fọwọ́ kàn pé eléyìí wọ́n ra eléyìí fún mi, kémi náà bá lè di èèyàn ládùúgbò mi. Nǹkan tó ń pè níjọba náà nìyẹn o. Kíjọba kó lè jẹ́ kí nǹkan kó rọrùn fáráàlú, kíjọba kó lè jẹ́ pé bó ṣe le koko yẹn ká lè jẹ́ kó rọrùn díẹ̀ díẹ̀ fún yín. A lè má lè ṣe gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n ká fi ní dídùn, ká tiẹ̀ fi dára wa lára yá, ká fi jẹ́ kó ṣeé ṣe fún wa. Ṣé gbọ́ mi? Lágbára Ọlọ́run, á dẹ̀ ṣeé ṣe fún wa o. Tí yín ò ní jẹ́ ti àṣemọ́ o. Nígbà 2, 3 months àbí ńgbà lẹ máa tún pè mí. Ẹ tún pè mí o, màá tún wá ṣe báyìí jù báyìí lọ fún yín o. Bó ṣe máa rí nìyẹn o. Àwọn olè kan kò ní wá gba ẹrù yín o. Ẹ gbé délé láyọ̀ àtàláfíà o. Iṣẹ́ tá a máa ma fi ṣe, wọn ò ní jẹ yín lówó o. Ẹ̀hẹ́n, tá a bá ti ń ṣe tán, wọ́n á sanwó yín fún yín o. Àbí? Àwọn eléyìí ni wọ́n ní túmọ̀dọ̀ yín o. Wọn kàn ní wọ́n máa gbàwìn, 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 gbàwìn. Distinguished guests, ladies and gentlemen, it's indeed a thing of joy When we see joy, satisfaction, and happiness on the faces of our citizens. And this simple program, it's one of our various attempts at continuing to ensure that our people truly, really feels the dividends of democracy. And we continue to do this all of the time. And we continue to ensure that everything you require of us to do, to make life meaningful for you, to give you the opportunity to be self-sufficient, to be able to stand on your own feet, is what we're about. Once again, let me congratulate you, and I wish you all the very, very best. Thank you very much.
Owó owó rè
Sanwó-Olú filẹ̀kùn mọ́ òfin
Thank you, Mr. Governor,
ajé yẹn o.
kọ́kọ́rọ́ pa.
for that words of advice and encouragement and also promise.
Babájídé kú owó níná, owó níná. Sanwó-Olú kú owó níná, kú owó níná.
Now we are now at the climax of this event, which is the presentation of empowerment materials to the beneficiaries.
Kò ṣe mí náwó ló ṣe mí nára. Kò ṣe mí náwó ló ṣe mí nára.
To join Mr.
Lọ́gbà àtàtà bí irú èyí o, Olúwa má jẹ́ kó.
Governor, I would like to so beneficiary for cash grants, I would like to call on Tijani Iyabo. Tijani Iyabo. Cash grant.
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa, ẹ wò gbòòrò.
Tijani Iyabo.
Gbòòrò ní ẹ wò ṣẹ́ rí. Ẹ má fọ̀tẹ̀ ṣe o, ṣọ́ọ̀ṣù ni wọ́n ò rí ni, wọ́n lajú wọn, kàn wòran. Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa, ẹ wò gbòòrò. Ìgboro ní ẹ wò ṣẹ́ rí. Jíde, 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 jíde,
Please clear the roof, please. Okay.
jíde, jíde ti dé, jíde, jíde ti dé, jíde, ó ti dé, ṣẹ́ríṣẹ́, ó ti dé, jíde, jíde, ló bá tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Ẹ bá mi dúpẹ́, wọ́n ní pure water ni màmá ń tà. So owó làwọn fẹ́. So owó yìí wọ́n á tún fi ra pure water sí ni nínú tó ti ń tà. Ẹ ṣé. Ẹ
Also for grant, Bidemi Segun.
Ó tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́.
Pẹ́ fún wa o, lágbára Ọlọ́run.
Bidemi Segun. Also grants. Bidemi Segun.
Wọ́n ní Bídèmí ẹ alápatà lòun, àbí ẹ búchà ẹlẹ́ran ni, owó ló nídìí láti fi ra àwọn itan màálù díẹ̀díẹ̀ sí.
Segun.
So àbí bẹ́ẹ̀ kọ́?
POS operator Azizat Opeyemi Ajibade. POS Azizat Opeyemi Ajibade. POS Azizat Opeyemi Ajibade. Next is
Opay àti pọ́ǹpì àti gbogbo pay pay pay.
Hamzat Opeyemi Rukayat, Two-Face banner set. Bonner set. Bonner. Olóúnjẹ làwọn.
Sanwó-Olú, ohun àṣemí ṣe gẹ́gẹ́ tí wáyé wá o. Ohun àṣemí ṣe gẹ́gẹ́
What's your name?
Aluminium.
Your name?
tí wáyé wá o.
Ọpẹ́yẹmí.
Òtítọ́jù
Nítorí tí iṣu
We have Ọpẹ́yẹmí here.
Gabriel Ọlámilékan.
ẹgbẹ́ bá jiná bá jiná kó má má jó wá lẹ́nu.
Òtítọ́jù Gabriel Ọlámilékan.
Máa jọba lọ lẹ́gbẹ́ wa. Máa jọba lọ lẹ́gbẹ́ wa.
Okay, fabricating machine, àbí?
Máa jọba lọ lẹ́gbẹ́
The welder.
Agric items should be using it for tapioca.
Máa jọba lọ lẹ́gbẹ́ wa. Sanwó-Olú tá kò lè rọ̀ lóyè.
Yetunde Olaniyan
Tálágbára kan kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o.
for tapioca and other things.
Máa jọba lọ.
Yetunde Olaniyan.
Èwo la kọ́kọ́ gbé yẹn lọ? Máa jọba lọ lẹ́gbẹ́ wa. Máa jọba lọ lẹ́gbẹ́ wa. Sanwó-Olú tá kò lè rọ̀ lóyè. Tálágbára kan kò lè ṣẹ́gun ní.
Wọ́n náà fi ń ṣe tapioca nǹkan kan ni wọ́n ní.
Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o.
Àti fufu powder.
Photography, Yusuf Feishara Adeshewa.
Máa jọba lọ lẹ́gbẹ́ wa. Ènìyàn gidi ní tẹ́bẹ́dẹ́lẹ́ kẹ́ bá wa kí. Gọ́vnà Sanwó-Olú, ènìyàn gidi ní tẹ́bẹ́dẹ́lẹ́ kẹ́ bá wa kí.
Èmi kan lè máa gbélé lọ báyìí.
Bíjọ kẹgbà yìí ó ṣènìyàn.
Fish processing machine.
Ènìyàn gidi
Congrats.
A cluster is made up of 5 people.
tẹ́bẹ́dẹ́lẹ́ kẹ́ bá wa kí.
I would like to invite Akoni Susan, Akilapa Rachel, Rebecca John, Rebecca Zusu, and Adetela Ibukun.
Ìbíjọ kẹgbà yìí ó ṣènìyàn. Tẹ́bẹ́dẹ́lẹ́ kẹ́ bá wa kí. Ènìyàn gidi ní tẹ́bẹ́dẹ́lẹ́ kẹ́ bá wa kí. Gọ́vnà Sanwó-Olú, ènìyàn gidi ní tẹ́bẹ́dẹ́lẹ́ kẹ́ bá wa kí. Bíjọ kẹgbà yìí ó ṣènìyàn. Ènìyàn gidi ní tẹ́bẹ́dẹ́lẹ́ kẹ́ bá wa kí.
Fish processing machine will be given to a cluster made up of 5 beneficiaries: Akoni Susan,
Ìbíjọ kẹgbà yìí ó ṣènìyàn. Ènìyàn gidi ní.
Gbogbo àwọn oko, gbogbo àwọn fishing areas wa. So
Da-da-da-da, da-da-da-da, da-da-da-da-da-da,
wọ́n dẹ̀ ti train wọn. Okay.
Suzanne Akoni, Akilapa Rachel, Rebecca John, Rebecca Susu, and Adetela Ibukun.
ṣiṣẹ́ dáadáa, ṣiṣẹ́ dáadáa, da-da-da-da, da-da-da-da, da-da-da.
Fish processing machine. Then stoning machine, Agboola Afolabi Agbaye.
Tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́.
Stoning machine. Stoning.
Torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe.
Stoning, not
Àjò lè dàbí tẹ́.
stoning, not stolen.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé gbé.
Stoning.
Ó yá ká jọ gbé o.
Next is barbing kits. Olamilekan Olorunfemi Agabi. Barbing kits.
Àsíá APC.
Barbing kits with generator.
Àsíá APC ẹgbẹ́ sókè lálá o.
Barbing kits with generator.
Àsíá APC o.
Olamilekan Olorunfemi Agabi.
Ẹgbẹ́ sókè lálá o. Ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùṣán. Ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùṣán o. Àsíá APC ẹgbẹ́ sókè yáyá. Àsíá APC ẹgbẹ́ sókè yáyá. Àsíá APC o.
Furniture, Adekoya Awa Sandra.
Sókè yáyá o. Ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùṣán. Ọ̀gẹ̀dẹ̀ dúdú bùṣán o. Àsíá APC ẹgbẹ́ sókè lálá. Ó fẹ́lẹ̀ lẹ́ o, lẹ̀lẹ̀ ló ń fẹ́.
Next is pepper grinding machine.
Ayé lẹ́, ó fẹ́lẹ̀ lẹ́ o, lẹ̀lẹ̀ ló ń fẹ́.
Toyin Banjo. Grinding machine, Toyin Banjo.
Àsíá APC ó ń fẹ́ lẹ̀lẹ́ o, lẹ̀lẹ̀ ló ń fẹ́. Àsíá APC ó ń fẹ́ lẹ̀lẹ́ o, lẹ̀lẹ̀ ló ń fẹ́. Ó ń fẹ́ lẹ̀lẹ́ o, lẹ̀lẹ̀ ló ń fẹ́.
Toyin Banjo.
Ayé lẹ́, ó ń fẹ́ lẹ̀lẹ́ o, lẹ̀lẹ̀ ló ń fẹ́.
Next we have sewing machine. Oni Olubunmi.
Àsíá APC ó ń fẹ́ lẹ̀lẹ́ o, lẹ̀lẹ̀ ló ń fẹ́.
Sewing machine.
Àsíá APC ó ń fẹ́ lẹ̀lẹ́ o, lẹ̀lẹ̀ ló ń fẹ́. Sanwó good, Sanwó nice, Sanwó goody goody, all the time nice, all the time nice. Àmọ̀pọ̀ kájú ẹ̀ láti tún Èkó ṣe.
Sewing machine, Oni Olubunmi.
Àmọ́ kó wá pa àwọn ọ̀tá fẹ́ máa bùgà sí ẹ wojú o. Lélelélelélele, bébí kò yá wojú o.
Cake mixer, Rachel Bolatitoronke.
Sanwó good, Sanwó nice, Sanwó goody goody, all the time nice, all the time nice.
Cake mixer.
Àmọ́ pé ó kájú ẹ̀ láti tún Èkó ṣe. Àmọ́ pé wà pa àwọn ọ̀tá fẹ́ máa bùgà sí ẹ wojú o. Lélelélelélele, baby kò yá wojú o. We just dey dengue dengue, we just dey post. Sanwó-Olú tún ló Èkó ṣe, we don dey happy. Iṣẹ́ ọwọ́ rẹ̀ mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ?
Pedicure Adeniran Adeola. For pedicure, Adeniran Adeola.
Ṣé títí ṣé títí la fẹ́ wí? Ṣé education, ṣé education la fẹ́ sọ?
Pedicure.
Infrastructure, infrastructure la fẹ́ wí? Ṣé palliative, ṣé palliative la fẹ́ sọ?
Adeniran Adeola.
We just dey dengue dengue, we just dey post. Sanwó-Olú tó lo Èkó ṣe, we don dey happy. Iṣẹ́ ọwọ́ rẹ̀ mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ?
So I would like to invite all beneficiaries.
Empowerment, ṣé temperament la fẹ́ wí? Ṣé temperament, ṣé temperament la fẹ́ sọ? We just dey dengue dengue, we just dey post. Sanwó-Olú tó lu Èkó ṣe, we don dey happy. Iṣẹ́ ọwọ́ rẹ̀ mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Sanwó-Olú ló lè wá wá o. Babájídé ló lè wá wá o.
Fẹ̀yìntọ́lá, Fẹ̀yìntọ́lá,
Sanwó-Olú ló lè wá wá o. Babájídé ló lè wá wá o.
hairdresser, hairdressing machine, Fẹ̀yìntọ́lá.
Òun ló ní tirẹ̀là olóúnjẹ nínú. Òun ló ní tirẹ̀là ilé ìwé ọ̀fẹ́. Sanwó-Olú ló lè, Sanwó-Olú ló lè wá wá. Sanwó-Olú Sanwó-Olú ló lè wá wá.
Ó lè wá. Sanwó-Olú ló lè wá.
Sanwó-Olú ló lè wá wá o. Babájídé ló lè wá wá o. Sanwó-Olú ló lè wá wá o.
On this note, Mr. Governor, the First Lady,
Babájídé ló lè wá wá o.
I would like to invite to convey their appreciation.
Òun ló ní tirẹ̀là olóúnjẹ nínú.
I would like to invite Yetunde Olaniyan to give the appreciation on behalf of all beneficiaries.
Òun ló ní tirẹ̀là ilé ìwé ọ̀fẹ́. Sanwó-Olú ló lè, Sanwó-Olú ló lè wá wá.
After which, I will invite the permanent secretary.
Sanwó-Olú ló lè wá wá. Kẹ́lẹ́yìn máa gbẹ̀yìn lọ. Kẹ́lẹ́yìn máa gbẹ̀yìn lọ.
So for the vote of thanks, I would like to invite the permanent secretary, Minister of Women Affairs and Poverty Alleviation.
Kẹ́lẹ́yìn máa gbẹ̀yìn lọ. Kẹ́lẹ́yìn máa gbẹ̀yìn lọ. Sanwó-Olú gbé màlúù dé. Babájídé gbé màlúù dé. Kẹ́lẹ́yìn máa gbẹ̀yìn lọ. Kẹ́lẹ́yìn máa gbẹ̀yìn lọ. Kẹ́lẹ́yìn máa gbẹ̀yìn lọ.
The Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu, Mr. Sellable himself, sir. The First Lady of Lagos State, Dr.
Celebrate.
Mrs. Ibijoke Claudiana Sanwo-Olu, ably represented by the wife of the Deputy Governor, Mrs. Oluremi Hamzat. Chairman, House Committee on Women Affairs and Poverty Alleviation and Job Creation, Honorable Princess Omolara Oyekan Olumegbon, ably represented by the Special Advisor on Women Affairs and Poverty Alleviation of the Lagos State House of Assembly. Members of the State Executive Council here present, especially the Honorable Commissioner for Women Affairs and Poverty Alleviation, Honorable Bolaji Cecilia Dada, our own very mommy one.
Da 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 mọṣẹ́ da dàda ti ṣẹ́ da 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 mọṣẹ́ da da.
Da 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 Moshe.
The head of service, our very own Olori Ebi, Mr. Shuaib Olabode Agoro, the body of permanent secretaries here present, especially my humble self, the Permanent Secretary for Women Affairs and Poverty Alleviation, chairman and members of Statutory Commission here present, directors, heads of units and departments here present, especially the Director of Poverty Alleviation, Mrs. Oluwatoyin Salami. Thank you very much, Mama Mercy. The SSA to the Governor on Grassroots, Honorable Kehinde Bakare, principals of our Skills Acquisition Centers here present, beneficiaries of today's program. I cannot hear you. Invited guests, gentlemen of the press, ladies and gentlemen. It is indeed an honor and a privilege to deliver the vote of thanks on this important occasion, where we have once again witnessed the Lagos State government's practical demonstration of compassion, inclusiveness, and empowerment. This program is a reaffirmation of our shared commitment to ensuring that no citizen is left behind in the pursuit of prosperity and self-sufficiency. First and foremost, I wish to express our profound appreciation to the Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu, for his unwavering commitment to the cause of poverty alleviation and economic empowerment in the state. Sir, your vision and dedication have continued to bring hope to the thousands of lives across our communities. We are equally grateful to the Deputy Governor and also the First Lady of Lagos State, here ably represented by the wife of the Deputy Governor. Our heartfelt appreciation also goes to the Honorable Commissioner for Women Affairs and Poverty Alleviation, Honorable Cecilia Dada, for her dynamic leadership, passionate advocacy, and tireless efforts in steering the ministry towards impactful and people-oriented interventions. Mommy One, your commitment continues to inspire us all. To all the distinguished members of the State Executive Council, the head of service, thank you so much for your continued support and encouragement toward initiatives that impact the grassroots. To the body of permanent secretaries, thank you, my people. Thank you for your collaborative spirit and shared commitment to driving sustainable development across sectors. To the dedicated management and staff of the ministry, your efforts and teamwork are truly appreciated. I must give special recognition to Mrs. Oluwatoyin Salami, Director, Poverty Alleviation Department, and her team for their tireless drive, commitment, and professional excellence in coordinating this initiative. To our invited guests, the gentlemen of the press, and everyone present here today, we say thank you for your presence and continued support. To our dear beneficiaries, I want to speak from my heart. This initiative is a demonstration of the Lagos State government's benevolence and trust in your potential. I urge you to take full advantage of this support. Let every item you have received today be used wisely and purposefully for growth, for empowerment, and for building a better future for yourselves and your families. Once again, thank you all, and may God bless Lagos State.
Thank you very much for that vote of thanks, Mr. Governor, the First Lady, distinguished ladies and gentlemen. On that note, we've come to the end of this event. We thank Mr. Governor for his presence and for his benevolence. We also thank the First Lady, who is ably represented here today by the wife of the Deputy Governor, Mrs. Oluremi Hamzat, the Secretary to the State Government, the Head of Service, the Deputy Chief of Staff, members of the State Executive Council, members of the Body of Permanent Secretaries, top government functionaries, distinguished
Welcome back from the live telecast. We'll now continue with our regular programs. Stay tuned.
Every weekday on Business Nigeria, we uncover the secrets of the financial world.
We analyze the stock market, shares, bonds, and the thrilling world of cryptocurrency.
Facts matter. Our team dives deep to separate facts from popular opinion.
We simplify complex government policies as it impacts your everyday life, helping you navigate the ever-changing financial landscape.
Watch Business Nigeria every weekday at 2 p.m. only on TVC News. First with breaking news.